Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àtúnjẹ mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ̀ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún ẹ́.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tó sọ, ọba tó ní wá, tó lẹ́ẹ̀ma tó ní gbogbo tá a ní. A ti wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn dókítà onímọ̀ nípa ìwòsàn ẹ̀dá àti nípa Alukurani. Àwọn náà ni Dr. Muhammadu Saheed Babatunde, tí gbogbo ayé mọ̀ sí Olú Ọmọ gbogbo ìlú Kútọ́nù.
Alhamdulillah.
Káàbọ̀ tó bàbá. A rí i pé ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, òun náà ni a pàdánù ọ̀kan nínú àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam, ìyẹn Sheikh àwọn Muideen Ajani Bello. Kí Ọlọ́run kó bá foríjì wọn, kó bá pa gbogbo àìsè wọn rẹ́, kó bá fi àlùjánnà nídìí lápá fi ta wọn ní ọrẹ. Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, gẹ́gẹ́ bí àáfà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn kí lẹ fẹ́ sọ nípa bàbá tó lọ yìí?
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Pọ̀. Bàbá wa Alhaji Sheikh Muideen Ajani Bello, nǹkan ńlá la sọnù, nǹkan ńlá la sọnù. Ẹ̀kọ́ pọ̀ látara bàbá náà púpọ̀ jù. Ẹ̀kọ́ pọ̀ wọn, àfẹni tí ò bá fẹ́ tọ́lọ́run bá nílò ni ò lè rí mú nínú wáàsí tí wọ́n ti ṣe. Àwa gbọ́njú mọ́ bàbá Muyideen Bello láti kékeré pẹ̀lú wáàsí ni. Àgbọ́njú báyìí mọ̀ wọ́n ni pẹ̀lú wáàsí, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, kéèyàn jẹ́ akin nídìí wáàsí. Ẹni tó àwòkọ́ṣe ló kù, nǹkan ńlá la sọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀mí ní ìtọ́kù wò ní òfin ní jẹ́ ká Ọlọ́run dẹ̀ ní kí wọ́n dàgbà, Ọlọ́run sì sọ wọ́n kalẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. So nǹkan táwọn fi rí àwọn àpẹẹrẹ àmì Ọlọ́run lára èèyàn tó bá kú, òun náà ló ṣẹlẹ̀ láyé ẹ̀yà Alhaji Muyideen Bello. Nítorí náà wọ́n lo ayé ní dáadáa. Wàláhì, a lè kẹ́kọ̀ọ́ púpọ̀ látara wọn, especially àwa. Èmi ń sìn, mo ti wà nílùú Kútọ̀nù tipẹ́tipẹ́. Bá Alhaji Muyideen, wọ́n nífẹ̀ẹ́ ẹ̀sìn púpọ̀. Mọ̀mọ́ kan wà lọ́dọ̀ wa ní Kútọ̀nù, wọ́n ń pè ní Alhaja Naimatu Tukuru. Lọ́dọọdún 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 nínú gbogbo Ramadan ni bàbá máa ń wá sí Kútọ̀nù tí wọ́n wá fún wa ní lecture ní every inú Ramadan. So nǹkan tá a pàdánù pọ̀ sà, kì í ṣe Ìbàdàn nìkan ló ní Alhaji Muyideen Bello, gbogbo ayé, gbogbo ayé, gbogbo mùsùlùmí ló ní wọn. Gbogbo mùsùlùmí mo kí pé a kú rọ́jú, a kú ara fẹ́ra kù tí bàbá wa Sheikh Alhaji Muyideen Ajani Bello. Kọ́lọ́n dákun kó bá wa ṣe ikú nísinmi fún wọn. So gbogbo nǹkan tó ń lè filẹ̀, kọ́lọ́n dákun má jẹ́ kó bàjẹ́. Nǹkan ńlá la pàdánù.
Nǹkan ńlá pàdánù.
Nǹkan ńlá gan ni.
Àwọn gẹ́gẹ́ bí mùsùlùmí, ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lára ikú bàbá yìí?
Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀ náà ò ju wípé ẹ jẹ́ ká ṣe dáadáa. Kéèyàn ṣe dáadáa gan ni o, kó dẹ̀ máa rántí pé ìjọ kan ó jẹjọ́ kan tí wọ́n pè ohun tó ń náà ò ní lè dáhùn mọ́. So Alhaji Muyideen ti prepare ikú. Ikú ò jẹ́ bàbàrà lójú wọn. Nínú àwọn ọ̀rọ̀ wọn, wọ́n jẹ́ kó yé wa pé akẹ́kọ̀ọ́ tó pọ̀ làwọn jẹ́ kó yé wa pé ilé ayé asán ni. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé béèyàn sì lè lo ayé ìrọ̀rùn. Wọ́n dẹ̀ kọ́ wa pé kéèyàn má ní ìgbàgbọ́ nínú nǹkan kan tó ju Ọlọ́run ọba lọ. So pé èèyàn fẹ́ mọ̀ èèyàn yẹn pé kì í ṣe bàbàrà, Ọlọ́run lèèyàn máa ń mọ̀. So ẹni tó bá lè ti mọ Ọlọ́run á ní fọkànbalẹ̀ dọjọ́ alẹ́ ni. So a lot of things tí mi lè sọ because ó ah.
Gbàdé tẹ̀ kọ́kọ́ gbọ́, gbàdé tẹ̀ kọ́kọ́ gbọ́ nípa kún wọn, ìbára lóye lára yín.
Bàbá mi, ìgbà tí mo gbọ́, ó jẹ́ ìbànújẹ́ ńlá. Yá Ọlọ́run kò bá mọ̀ tí ìyá báyìí, Ṣùgbọ́n àtúnṣe astaghfirullah, nítorí bàbá sọ̀kalẹ̀ dáadáa. Ikú Alhaji Muyideen ni ikú tí èèyàn máa fi tọrọ kú ni. Ọlọ́run ní wọ́n lára, kò dà wọ́n láàmú, wọn ò gbé wọn káàkiri kọ́ mọ̀ pé wọ́n sì kí o ẹ ṣàdúrà fún wọn lórí social media ẹ̀sẹ̀ náà. Alhamdulillahi, ikú múmìnì ni ikú tí bàbá kú. Ó máa bà wá lọ́kàn jẹ́ gan, bà wá lọ́kàn jẹ́.
Wọ́n tẹ̀lé ọjọ́ tó kú yẹn pé ọjọ́ Friday ní àpẹẹrẹ ńlá ni.
Ìjọ Jímọ̀ ni. Bọ́lọ́run ṣe máa ń ṣe nìyẹn. Àwọn ẹni Ọlọ́run, bọ́lọ́run ṣe máa ń ṣe nìyẹn. So á jẹ́ ẹni àmì. Ẹ rí i pé àwọn ọmọ wọn ṣe interview, wọn ní Alhaji máa ń béèrè pé kí lè ní ọjọ́ wo lè ní títí tó fi dijọ́ Jímọ̀. So alhamdulillahi, ẹ̀kọ́ tó pọ̀ la kọ́ o, a dẹ̀ sọ nǹkan tó pọ̀ nù, ṣùgbọ́n a ní gbàgbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí pé gbogbo ẹ̀mí ní ìtọ́kù o. So alhamdulillahi.
Ah, alhamdulilayi, náà ti gbọ́ látẹnu àwọn bàbá wa Dr. Muhammadu Saheed Babatunde, Olú ọmọ Kútọ́nù.
Ẹ ṣeun dúpẹ́.
Wọ́n ní àdánù ńlá ni ikú bàbá náà jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kò ṣe fún mùsùlùmí nìkan, fún gbogbo ayé, àti pé nǹkan ńlá òun ló bọ́ sọ̀nà wa, ṣùgbọ́n bàbá sọ dáadáa.
Alhamdulillahi.
Ẹ ṣé, ẹ ṣé.
Alhamdulillahi, ṣé mo dúpẹ́.
Ẹ sà.